Ló gba
Ẹ̀hẹ́n. Kí ló ní ó ṣẹlẹ̀?
Ẹ wò, torí pé mo like yín ni mo ṣe fẹ́ wá sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín, torí mo love yín. Ẹ wò, nǹkan tí mo wá sọ fún yín ni pé.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wò, Ẹwà ti lóyún.
Ẹwà ọ̀rẹ́ ẹ̀ ti lóyún?
Ó ti lóyún, ó dẹ̀ sọ fún mi pé ẹ̀yin lòun lóyún fún, ẹ̀yin lẹ lóyún Ẹwà.
Ó lémi ni mo ní oyún òun.
Ó lẹ́yìn lẹ fún òun lóyún.
Lovely.
Ah, eléyìí ò wà lovely rárá, eléyìí sad, ó sadly.
Sad?
Sadly.
Sadness?
Eh, sadness.
How?
How ni wípé Ẹwà ń plan láti lọ gbé oyún yín fún ẹlòmíì. A wá sọ fún ẹni yẹn pé òun ló lóyún, a wá sọ pé ẹ̀yin kọ́ lẹ́yìn ní oyún.
Irọ́ ni o.
Òótọ́ ni, torí ẹ̀ ni ò ṣe sọ fún yín. A wá sọ wípé ìgbà tóun bá yín jà lòun lọ lóyún fẹ́ ni ẹ tẹ́ bá dẹ̀ rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn fine tó jẹ́ pé ó ga, ó sì gbọ̀nlẹ̀, tèmi gan bá rí gbára mi máa ń gbọ̀n. Kò sóbìnrin kankan tó máa pàdé ẹ̀ tí ò ní sọ pé bẹ́lẹ̀ ò bá jọkọ mi á jálè mi òun mind.
Mo rò pé wọn kò fún tiẹ̀ lọ. Ṣé o mọ wájú ẹni tó wà ní? Orí ẹ máa gbẹ o. Ó wà wájú mi, òun ròyìn ẹni tí ẹ wà fẹ́ gbóyún lọ fún bó ṣe fáyìn tó máa fi kú má wàá tra irú ẹ mọ́. Orí ẹ ò pé ni àbórí ẹ gbẹ. Rújájà tí wo nìyẹn? Ó fẹ́ gbóyún lọ fẹ́ yàn kan, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ròyìn onítọ̀hún fẹ́mi. Kí ló kàn mí pẹ̀lú pé onítọ̀hún ó fáyìn àbí kò fáyìn? Kíní kan ń ṣe ẹ ni?
Ẹ má bínú, egi lẹ́yìn náà.
Àbí kí ló ń ṣọmọ yìí náà?
Ẹ má bínú.
Tán bá bíyà ẹwà dáa kó tíra yẹ. Ṣẹ́wà yẹn ò mọ̀ wípé wọn kì í gbọ́mọ ọba fọ́ṣùn ni?
Kò mọ̀.
Irú òṣì wo nìyẹn? Kí ló ń ṣọmọ ẹwà yìí náà? Mo rò ó fẹ́ para ẹ̀. Ṣé kò mọ̀ pé oyún tó bá ní fún àwa, àwọn ọmọ wa alágbolé wa, orí adé kì í sùn tàná ń pè wọ́n.
Orí ọmọ yín tí ò ń sùn ta, orí adé yín tí ò ń sùn ta, ọmọ yín ó máa sun abẹ́ gọ́tà, á sun abẹ́ bíríìjì bó ṣe ń wọ.
Keep short. Máa fojú ọmọ yẹn rí màá bò á jí sọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Okun owó ruru káwa ruru.
Báwo náà ṣe ń wa okun?
Ẹ máa fi ṣọ́fẹ̀ ṣọ́fù ẹ̀ ni.
Ni kó gbé ọmọ tèmi fún, kó gbé ọmọ tèmi kó lọ gbé fẹ́ lómi.
Ẹ ní sùúrù, àsìkò ọ̀rọ̀ ò tí ì pé. Ṣé rí ìgbà tẹ máa mú ẹwà báyìí?
Ní pé ìgbà tó bá bímọ àbí kí n lè pa ọmọ ẹ̀, kí n lè pa ọmọ ẹ̀ dànù.
Kò lè tí ìbímọ gbà yà ní kẹ́ ẹ ní sùúrù. Ìgbà tẹ máa mú báyìí lèmi máa pè yín kẹ́ wá bá. Torí pé mi ò.
Oṣù ọ.
Àmọ́ ṣù ọ.
Wàá dẹ̀ já mi sí.
Màá já yín, ẹ máa fẹ̀sọ̀ wọlé, ẹ máa fẹ̀sọ̀ ṣe é léṣe ni.
Màá jẹ́sẹ̀ yẹn kọjá bó ṣe rán mi. Ah, kí ló ń ṣe wà yẹn náà?
Mi ò mọ̀.
Ah, ṣé nǹkan tó ṣe yẹn dáa ni?
Mo mọ̀ pé kò dáa, àmọ́ ẹ farabalẹ̀ ní sùúrù.
Lórí owó tí mo ti ná lórí ọmọ yẹn, kò sí kò ṣé kò sọ fún ẹ pé ilé mi tóun rẹ́ǹtì mi kì í gbowó lọ́wọ́ ẹ̀ ni?
Ó sọ fún mi o, ó ní pé ilé ọ̀fẹ́ ni òun gbé, ó ní pé ẹ kì í gba kọ́bọ̀ lówó dẹ̀ lè máa ń fún òun ní owó gan. Ìtorí ẹ ni mo ṣe ro 1 plus 1, mo ní mo gbọ́dọ̀ wá sọ fún yín o.
God punish you. Ah, sorry, God bless you.
Go ah
Obi, owó ilé yìí mi ò gbà sísì lọ́wọ́ ẹ̀ rí. Ọlọ́run àbájọ. Nígbà tí mo sọ fún pé ẹ púpọ̀ nínú àwọn èèyàn ti get pé mò ń gbọ́n mi sí máa jọ ẹ o. Wọ́n dẹ̀ ti rí ẹ bí queen, small queen, olórí kékeré. Gbogbo èèyàn dẹ̀ ló mọ̀ pé ọba lèmi, torí mi ni mo kọ́lé yìí. Kúkú máa kó bọ̀ wá bá king ní palace ọ̀dọ̀ mi ń bí. Kò kó nu yàrá tí òrẹ́ǹtì yẹn tí mi kì í gbowó lọ́wọ́ ẹ̀, kò kú mú wá sọ́dọ̀ mi, kò máa gbé pẹ̀lú mi gẹ́gẹ́ bí queen versus king.
king.
Ó mọ tó wí.
Kí ló sọ?
Ó lóun ò láìkẹ́. Mo ní kí ló dé? Ó ní àkọsẹ̀jáyé òun ò kì í bá ọkùnrin sùn papọ̀ gbé, pé bí mo ṣe ń yọ́ wá yẹn ni òun láìkì.
Ó dáa. Ah,
Ó ní kódà àwọn ti fẹ́ sọ fún mi pé ṣé mo lè lọ rẹ́ǹtì ilé fóun níta, pé kí n kàn gbalé tó dáa fóun níta, kí n kàn máa wá yọ́ wá sọ́dọ̀ òun, kí n dẹ̀ máa padà wá sílé mi bí.
ẹ wá gbà fún pé tó bá yá yín náà máa gbalé sí fún tán.
Bẹ́ẹ̀ ni. Ah!
Ah.
Má ṣe o. Àròkàn àròkàn ni ó máa ń fa ẹkún àìsùn títí títí tá à ní dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Sọ pé ìyàwó mi tó kú ló fìyà jẹ mi.
Hmm.
Látìgbà tí ìyàwó mi dẹ̀ ti kú, mi ò wá obìnrin kankan kí n máa gbóbìnrin kankan káàkiri.
Hmm.
Mo máa àwọn ẹgbẹ́ mi náà táwọn náà ti dàgbà báyìí, tó máa ń ṣe játijáti kóbìnrin káàkiri.
Hmm. Hmm.
Èmi ò kì í ṣe. Mo dẹ̀ gbà tí mo dẹ̀ grab wọ tí mo ní òkè mo fẹ́ ṣe small coin o.
Ń tẹ̀.
Sódò ẹ ó yẹ kó dún bí tí n bá fi ọwọ́ ẹ̀ sí ibẹ̀ ló yẹ kọ́wọ́ ẹ̀ gbé. Wàá bẹ̀rẹ̀ sí ṣe játijáti káàkiri. Mo tó máa ń jẹ́ kọkùnrin mi kò ya oníṣìnà nìyẹn. Ṣé mo pẹ̀lú èjì mi kì í tẹ̀ kí n máa ráre obìnrin kiri?
Bẹ́ẹ̀ni. Káàkiri, bẹ́ẹ̀ni.
Ọmọ pé ráre ni.
Ìráre ni Ọlọ́run tẹ̀ ní fi yín ráre.
Ah!
Dádì, ẹ má bínú. Ìgbà tẹ́ wà ní boys tẹ́ ń ṣèwé, Ṣé ọpọlọ yín ẹ ní heartbreak rí ni? Ẹ kò sí medulla oblongata kankan tẹ́ ẹ fi ṣe boys tó yẹ kẹ́ fi mọ̀ wípé no, gbogbo nǹkan tí ẹ wá ń sọ fún yín, ẹ wá ń gbé yín mọ́ra ni.
Hi.
Hello.
Ṣòṣì ní bàbá?
Daddy mi wà, wọ́n wà fẹ́.
Ah, orí bàbá ẹ dàrú.
Kí lẹ rí?
Kí ni mi ò rí? Tó bá yẹ pé orí tiẹ̀ pé, ṣó yẹ kí wọ́n máa fi ọwọ́ júwe pé oblongata tèmi ò work dáadáa positively, pé ó yẹ kémi ti grab pé ọmọ yẹn fẹ́ gbá mi ni? Kíní kan ń wọrí ẹ tó bá wà níwájú àgbàlagbà, ó tiẹ̀ mọ ó mọ̀rọ̀ sọ, utterances ẹ máa ń worst. Tó bá yẹ pé bàbá tiẹ̀ ní ọpọlọ, ṣó yẹ kí wọ́n máa ráre káàkiri? Bàbá ẹ ò kọ́lé ló ṣe ń ráre káàkiri, orí ẹ ò dáa, rubbish. Bàbá mi sọ̀rọ̀ ẹ mọ̀.
Ẹ ṣáà má ti lọ bá àsìkò tó bá tẹ́ máa lọ bá máa sọ fún yín.
Ṣé wàá máa update mi?
Máa update.
Wàá máa já mi sí?
Máa já yín.
Wọ́n ló ní jẹ́ kọ́mọ yẹn ṣòfò ẹ̀mí o.
Ẹ rọra jẹ iyọ̀ torí hypertension tó wà lára yín, kó má yẹ kó ló máa pa yín o, tó mọ̀ pé máa lọ ronú, ẹ má lọ ronú para yín sí.
Mo ti bẹ̀rẹ̀ ronú báyìí.
Ẹ má ronú jù.
Ṣé mo pé òfò gan ni tọ́mọ yìí ṣe fún mi?
Tún ìwọ̀n òfò ni wàláì. Dọ́bù òfò lèyí tí mò ń wò yìí. Òfò twins oníbejì.
Òfò méjì. Ìkíní.
Òfò ara.
Ó gẹ̀ẹ́tì ẹ̀. Ìkejì ńkọ́?
Òfò owó.
See you.
Ẹ rọra jẹ iyọ̀ torí hypertension. Jésù sunkún lórí ọ̀rọ̀ yìí o. Jesus wept. Ẹ tí mọ̀ kàn. Máa bá yé yín jẹ́ báyìí, màá tún jókòó tí àtúnjọ máa lọlé babaláwo ni màá tún contribute owó tẹ́ fi gbẹ bọ̀. Ẹ má ronú sá o.
Pé méjì nígboro. Ọmọ tó ń sọ.
A kì í pọmọ alápàtà kó tó ké ọbẹ̀.
Ọbẹ̀ ẹ̀gúsí, ọbẹ̀ ata.
Ọbẹ̀ tí ó pa yín lórí tẹ́ kú dànù sórí yín pé sá.
Ẹ má ṣe pé fún mi bọ̀dá.
Ẹ kí n mọ̀ ṣe pé ṣé kí n máa ṣàdúrà fún yín mo ṣe rí yín ẹni èpè lẹ́yìn. Kí ló dé o? Kí ló ti ṣẹlẹ̀ ọmọbìnrin? Kí lẹ wá wá bí o?
Olóore yín ló dúró síwájú ẹ̀ tó ti mọ̀.
Ẹ jọ Oore yín tẹ́ ẹ bá ní, ẹ lọ gbé fáwọn mọ̀lẹ́bí yín, ẹ lọ pín fún yín. Èmi ẹ̀ bá láta kò ṣe.
Ṣé mo Tíyín ni mò ń bá bọ̀, òjò oṣù báyìí mo dúró sí ṣọ́ọ̀bù ìyá kan ni, mi ò fẹ́ kójò pa mí pé torí mi ò ń pẹ́ lótútù, torí ẹ̀ ni mo ṣe sá sínú òjò pé bójò ṣe ń dá báyìí mo ní kí n máa bọ̀.
Àbáfọ̀ bẹ̀rẹ̀ làmú yín wọnú mọ́tò, ṣé kò yẹ pé tí yín fẹ́ ta?
Ara ẹ má bínú.
Ẹ jẹ́ kó rí yín ó pé o. Ẹ lẹ́ẹ̀fẹ́ wá bá mi, kí lèmi àti yín jọ dàpọ̀?
Ẹ má Mo wá kí yín kú oríire ni.
Ẹ dákun, kí làjọ dàpọ̀? Oríire kí ni o?
Adẹ̀kú oríire tẹwà tó lóyún.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Abisan abiwalẹ̀.
Àmì, ẹ ṣé o.
Agbóhùn àgbọ̀tọ̀mọ bàbá náà ní kú.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́. Kí ló dé tínú oyún òdùn tẹ́ wà excited pé ẹ wà lóyún? Ṣé ó ti sọ fún yín tẹ́lẹ̀ ni? Mo mọ̀ pé kò sọ fún yín.
Adélódé ta fi ń pè lọ́ba kí n ti yín tí ìgbà tí ẹ wá yayọ̀ ọmọ sẹ́yìn èṣù bèlèké yìí, èṣù bèlèké ní wàá máa yayọ̀ ọmọ fún mọ́mọ́ fi ń ṣe yayọ̀ ọmọ mi. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o. Lẹ́yìn yín ń kọ́ kílẹ̀ tún ní tẹ́tún fẹ́ sọ, ẹ ṣé o, ọ̀tá lẹ jẹ́ nú ayé mi.
Mi ò ń ṣọ̀tá yín, tí máa ń bá yín jà èèyàn mi pé mi ò like yín. Nǹkan tí mo fi wá torí bòjò ṣé rí, òjò ti ṣúkí tó kúrò lé o, ṣùgbọ́n mo kọ́kọ́ wò pé mo kọ́kọ́ fojú di òjò yẹn, mi mọ̀ kó máa rọ̀. Bó ṣe bẹ̀rẹ̀ báyìí, mo wọ ṣọ́ọ̀bù ìyá kan ni mo wá dúró síbẹ̀. Ìgbà tí wọ́n á rí pé ó wẹliwẹli ló kù ni mo ní kí n torí bọ̀ kí n wá sọ fún yín.
Ẹ bá torí bòjò kankan tọrọ ń bá ka yín láàánú, ẹ lè dé bí tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ń gbé pé kí ni oṣooṣù yín tẹ̀ ń ṣe kì í lọ bọ̀rọ̀ ń tiẹ̀.
Ẹ ní sùúrù, èmi ò ní bá yín jà torí pé mi ò fẹ́ kán fi ọ̀bẹ yìí kán fi jẹ yín níṣu. Ẹwà ó ń plan láti gbé oyún yín fún ẹlòmíì.
Kò lè ṣeé ṣe sóti yẹn bá wọn ká ní pé díje wáìkì lọ́lọ́run ṣe yín látòdì ọ̀run wá, èyí tẹ́ múlẹ̀ yìí mi ò scratch ẹ̀ láyé, kò lè ṣe. Èmi tó pé mi nìkan ló ń fẹ́, mi nìkan ló nífẹ̀ẹ́.
Ẹ̀yin nìkan lẹwà fẹ́ ṣe bọ́ọ̀rẹ́ mi lẹwà, ṣé mo fẹ́ rí ẹwà tì í? Ó fẹ́ gbé ọmọ, ó fẹ́ gbé oyún yín fẹ́ lómi. Ẹni tó dẹ̀ fẹ́ gbé fún ọmọ lẹ̀ tápà ni. Bọ̀bọ̀ yẹn máa fine o. Bọ̀bọ̀ yẹn cute báyìí, wọ́n ti fún wọn ní visa, wọ́n fẹ́ travel out ni. Ìyẹn ti fẹ́ sọ fún pé òun ni òun lóyún so that tó máa jọ lọ papọ̀, á kàn lọ di citizen.
Mo dáràn.
Wọ́n á wò pé bọ́dá alápàtà jẹ́ pé wọ́n jẹranjẹran wọn lẹ́ran létí pé ayé wọn dàbí ayé ẹni tí ó ti bàjẹ́ o. Mo ṣáà rí bẹ́ẹ̀ ṣe máa ń lọ tẹ máa ń bọ̀ pé ẹni tí kékeré ayé yín wọ dàńṣíkí o pé mi ò gbọ́dọ̀ jẹ́ kí ìyà jẹ yín kù torí èmi náà mọ ibi tí Ṣọlá ẹ̀gbọ́n mi náà máa dé.
Òun àtọmọkùnrin.
Ọlọ́run.
Mo dáràn. Tápà ní Ibrahim náà, tápà lè ń pé. Mo dáràn. Ìgbín tẹnumọ́gí ogun ni tápà. Tábàlà wọn ò sọ yìí báyìí wọn ò ṣe ni. Tápà lọ́wọ́ afẹ́fẹ́.
Tápà ni.
Tápà lè ń pé wọ́n sì burú wọn gbóná ìdí tẹnumọ́gí.
Tẹ̀lé bá ní pé bóyá ẹ lóògùn abẹ́ ṣí èrè, wọ́n máa kàn fi yín, wọ́n máa fi yín fi tábà ni.
Àwọn náà fẹ́ gbàyàwó mi.
Àwọn ti gbà.
Ẹ dákun, ẹ má bínú. Ìtẹ́ ń sọ yìí, ìtàn tẹ́ ń sọ yìí, sórí ìlì bẹ́ẹ̀ ló ṣe rí àbí?
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣọ́fẹ́ rẹ̀ ràn.
Mo fẹ́
Bàbá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Alápàtà ò lè kò yẹ kó máa fi àdá àbí ọ̀bẹ kó máa fi báyọ̀ jà. Àsìkò tí tó tẹ máa kojú ẹ o.
Irọ́ ni.
Àsìkò tí tó, mo mọ nǹkan tí mò ń sọ o.
Ìgbà wa lásìkò tó.
Torí pé mo ní àwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan tí mo kọ́kọ́ fẹ́ lọ fi ẹjọ́ sùn nà. Torí pé tí ó bá tẹ bá lọ kí fún, ó lè di alẹ́ kó lọ ṣẹ́ oyún. Mo mọ ẹwà dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ mú báyìí.
Ọ̀dà òun ni.
Lọ́rùn ọwọ́ tí ò ní fi yọ̀bọ mọ́ yín lọ́wọ́.
Bó láti wá rìn?
Èmi á update yín ní ọjọ́ tẹ́ máa lọ bá.
Ẹ update mi.
Màá update yín. Tẹ́ pé báyìí lẹ ṣe kò ní lè yọ̀bọ.
Ẹ update mi.
Màá update yín.
Bèbè sí láì ṣe go. Kódà update ya yín.
Ẹ má ronú o, torí mo rí i pé ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe ń jẹran jẹran náà tó ẹran òjò lára yín.
Ẹ mo sì kì ní kàtá ló tiẹ̀ fa.
Ẹ má ronú o.
Ẹ jókòó kan fún yín kòkì.
Àánú mi tẹ gbà kókì mọ́ òun bóyá ẹ lè fún mi ní bóyá bí ẹran 2,000 kí n fi sọbẹ̀.
Wọ́n ti ra gbogbo àwọn tíwájú àfi tẹ́ bá kó àsàmì egun.
Mi ìlàjà.
Àwọn èèyàn ń jẹ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé mọ̀ kankan o.
Ah, rárá.
Ẹ má fún lára. Mo rí pé ti fẹ́ máa gbọ̀n ẹ ní sùúrù, ẹ má ṣe.
Ìfúnyàn lóyún rí láyé mi, ẹwà. Ah!
Ẹ pẹ̀lẹ́. Ẹ take care o.
Ẹwà. Ẹwà wáìbì. Ah, ó ga o. Ẹ sì wá bí ẹ sì bà mí nú jẹ́. Ó lè jẹ́ pé ìbànújẹ́ lẹ́yìn máa ń ṣe àkàkí. Ìjọ́ ọmọ kọ́kọ́ mìtì láyé mi náà. Ìbànújẹ́ náà lẹ gbèsè òkàn àyà mi. Ẹ̀yìn, àǹtí ìbànújẹ́.
My baby, kí ló ṣe tó fajúro? What's up?
Kò sí nǹkan kan.
Are you sure? That's a lie. Ojú tí mo wò yìí kì í ṣe ojú tó fa ní mo rọ̀ sí. Kí ló ń bother ẹ?
Mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Yeah, free with me now.
Should I go ahead?
Definitely. You need money.
No.
Kí wàá ní nǹkan tó fẹ́?
Okay. I missed my period. So mo wá lọ sí hospital. Wọ́n wá carry out test fún mi, wọ́n sọ pé mo ti lóyún.
Wow! O ti lóyún? Ah! Ló wá ń fajúro, good news ló mú wá fún mi now.
Are you for real?
This call for celebration, ìròyìn ayọ̀ ló mú wá fún mi now. Why tó wá ń frown, babe? Ah, don't do that, don't do that. O mọ̀ kọ́tà lè máa kọ́ ṣe é sí báyìí. We need to go for vacation. Or wait, èwo ni ká kọ́ ṣe inú ẹ̀? Ṣé ká kọ́kọ́ plan introduction ni or ká kọ́kọ́ lọ sí vacation? Yes, of course, baby.
Are you sure?
Ah, ẹ jẹ́ pé mo fẹ́ nára mi sọ. So, do you have passport?
No.
No, you lè ṣe problem. Don't worry. I will try and get that for you. Màá kọ́ ní date of birth and some other information. Oh yeah. So.